Na fuel I dey put for una body o. Na fuel I dey put for your body. Na fuel I dey put. Talk true now. Talk true, na fuel I dey put for your body. Talk true, make you no die. Na fuel I dey put for your body.
ALF Yorùbá TV.
A máa padà wá fún alábọ̀ nípa fọ́nrán tí mo fi wọlé nǹkan tó di àkókò ọ̀hún. Ẹja wo kókó tí ń bẹ nínú ìròyìn fún ti àsìkò yìí. Iná ńlá tó sọ ní ilé ìwòsàn ní ìpínlẹ̀ Kánò ti bà ọ̀pọ̀lọpọ̀ dúkìá olówó iyebíye jẹ́ nínú ilé ìwòsàn náà báyìí. Lówùúrọ̀ kùtùkùtù làwọn adigunjalè dá ọkọ̀ lọ́nà nílùú Ìlọrin ò tí ṣe olúlu ìpínlẹ̀ Kwara, wọ́n sì gbé ẹgbẹ̀lẹ́gbẹ̀ owó lọ nínú ọkọ̀ náà. Àwọn ọmọ ogun ilẹ̀ yìí ti gbárùkù ti àwọn àgbẹ̀ ní ìpínlẹ̀ Taraba gan ni o. Wọ́n dáàbò bò wọ́n, wọ́n tún ṣe bẹ́ẹ̀ ṣekú pa àwọn agbébọn tó dí àwọn àgbẹ̀ lọ́wọ́ nínú ìkọlù tó ṣe sí wọn ní ìpínlẹ̀ Taraba. Kò sóhun tó ń jẹ́ ìṣekúpa àwọn ọmọlẹ́yìn Kristi tàbí mùsùlùmí ní orílẹ̀-èdè Nàìjíríà. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu dúró lórí ọ̀rọ̀ rẹ̀, ó ní ṣe ni àwọn agbésùmọ̀mí náà domi àláfíà orílẹ̀-èdè Nàìjíríà láàmú. Bóyá ní ìpínlẹ̀ Kwara, ọwọ́ ikọ̀ ọmọ ogun ilẹ̀ ti tẹ àwọn báńdíìtì mẹ́ta kan tó ń fi ọkọ̀ àwọn ẹ̀ṣọ́ aláàbò ṣe pàtírò káàkiri láti já àwọn ènìyàn gbé ní ìpínlẹ̀ ọ̀hún. Ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí tún ti ṣe bẹ́ẹ̀ dóòlà ẹ̀mí ènìyàn mẹ́rin tán jí gbé, bẹ́ẹ̀ ni wọ́n tún ṣekú pa ẹni tó jẹ́ ajínigbé kan nínú ìkọlù tán ṣe sáwọn ènìyàn náà ní ìpínlẹ̀ Plateau. Àwọn ọdẹ ìbílẹ̀ ìpínlẹ̀ Yobe náà ṣe bẹbẹ gidi gan ni o. Níṣẹ́ náà gba ènìyàn tó jí gbé kalẹ̀ tí wọ́n tún ṣekú pa ẹni tó jẹ́ olórí àwọn agbébọn ní ìpínlẹ̀ ọ̀hún. Jákúbójú ọjọ́ ṣe rí níbi gbogbo tẹ̀tí láǹfààní àti mọ́ darapọ̀ mọ́ wa lórí ìkànnì wa ALF Yorùbá TV, níbi tá a ti múròyìn wá lájà ọba alẹ́. Bó ṣe ń lọ náà là ń bá dọ́gba. Mímọ́ ṣe tèmi náà kó àyànfẹ́ bí mo ṣe máa ń tẹnu mọ́ pípa tìlẹ́yìn ìtẹ́jọ́ olólùfẹ́ wa òun náà làrígbà. Èdùmàrè yóò máa jẹ́ onídùúró oníkúlùkù wa. Kókó oníròyìn láti wá gbọ́ yìí látẹnu àyànfẹ́ Elédùmarè, ẹ̀kúnrẹ́rẹ́ ẹnu rẹ̀ ló kù tájọ mọ̀ ṣe bẹ́ẹ̀ sísọ lójú eegun rẹ̀ báyìí. Mo ní iná ńlá tó sọ nílé ìwòsàn ní ìpínlẹ̀ Kánò ti bà ọ̀pọ̀lọpọ̀ dúkìá olówó iyebíye jẹ́ nínú ilé ìwòsàn náà o. Iná tó ṣẹ́yẹ nínú ilé ìwòsàn tó pè ní Rogo General Hospital ní ìjọba ìbílẹ̀ Rogo tí í ṣe ìpínlẹ̀ Kánò, èyí ní ọjọ́ 11 inú oṣù kejìlá ọdún tá a wà yìí oníṣẹ̀lẹ̀ náà wáyé. Gẹ́gẹ́ bí àlàyé tó jẹ́ alukoro fún àjọ panápaná ní ìpínlẹ̀ Kánò, Saminu Abdullahi, ó ṣe ní àlẹ́ wípé arákùnrin kan torúkọ tiẹ̀ náà jẹ́ Abdullahi Rifan láti ilé ìwòsàn ọ̀hún ó ló pe iléeṣẹ́ panápaná ní nǹkan dédé aago 2:30 ọ̀sán ó kọjá ìṣẹ́jú 6 wípé iná ńlá kan ó ti ṣẹ́yọ nínú ilé ìwòsàn ọ̀hún o. Nígbà tí wọ́n sì pa kìtìmọ́lẹ̀ lọ síbi tí ìṣẹ̀lẹ̀ náà ti ṣẹlẹ̀, níṣẹ́ náà ṣe náà lẹ̀ wípé ilé abala bíi méje lára àwọn ilé ìwòsàn ọ̀hún ó ní ó ti ṣe bẹ́ẹ̀ sọ jíjó dorin tó sì ti jóná gbúgbú kó tó di wípé àwọn ẹ̀ṣọ́ àjọ panápaná wọ́n padà yọjú síbi tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún tó ti ń ṣẹlẹ̀. Nínú ẹ̀ tí wọ́n ṣe ní àlàyé wípé iná mọ̀nàmọ́ná tó ń ṣe ségesège òun ló ṣokùnfà bí ilé ìwòsàn náà bó ṣe sọ jíjó, bó ṣe sọ dorin. Àmọ́ lásìkò tá a fi ń kórè jọ, wọn ò fún wa níròyìn bóyá ẹ̀mí ẹnikẹ́ni ó bá ìṣẹ̀lẹ̀ náà lọ, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ dúkìá tó jẹ́ ti ètò ìlera òun ló ti bàjẹ́ tán jóná gbùgbù. Lówùúrọ̀ kùtùkùtù làwọn adigunjalè dá ọkọ̀ lọ́nà nílùú Ìlọrin tí ṣolúlu ìpínlẹ̀ Kwara o, wọ́n sì gbé ẹgbẹ̀lẹ́gbẹ̀ owó lọ nínú ọkọ̀ ọ̀hún. Àwọn adigunjalè mẹ́rin kan náà dá ọkọ̀ Sienna kan lọ́nà ní òpópónà Murtala Muhammed tí ń ṣe olúlu ìpínlẹ̀ Kwara nílùú Ìlọrin, ìdojúkọ iléeṣẹ́ ìwé ìròyìn Vanguard. Ọ̀nà ní ìṣẹ̀lẹ̀ náà ó ti wáyé ní ọjọ́ 12 oṣù kejìlá ọdún tá a wà nínú rẹ̀ yìí ní nǹkan dédé aago 11 òwúrọ̀ náà ní àwọn oníṣẹ́ láabi náà wọ́n ṣe ìkọlù sí ọkọ̀ tí wọ́n ti ń tọpinpin rẹ̀ láti ìgbà tó ti pẹ́. Nílẹ̀ tán ni wọ́n bẹ̀rẹ̀ sí ní yìnbọn ní kólekóle, ètò mú kí àwọn ènìyàn kí wọ́n sàsálà fún ẹ̀mí wọn. Sì ṣe bẹ́ẹ̀ yìnbọn lu táyà ọkọ̀ ọ̀hún méjì ọ̀tọ̀ọ̀tọ̀. Nínú ètí wọ́n ṣe ní àlẹ́ wípé ó jẹ́ kí ẹni tó jẹ́ awakọ̀ náà kó páàkì ọkọ̀ ọ̀hún, wọ́n sì ṣe bẹ́ẹ̀ yìnbọn lu òun náà ní èjìká kó tó di wípé wọ́n gbé owó tabua tó jẹ́ mílíọ̀nù lọ́nà ẹgbẹ̀lẹ́gbẹ̀ tí wọ́n gbé lọ. Ǹṣe àwọn ènìyàn ṣe ní àlàyé ni pé pẹ̀lú bí ìbọn náà bó ṣe ń dún lákọlákọ tó, níṣe ni àwọn kò rí àwọn ẹ̀ṣọ́ aláàbò kankan kan yọjú síbi tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ti ń ṣẹlẹ̀ láti dóòlà ẹ̀mí àwọn ènìyàn ọ̀hún. Ẹni tó wá jẹ́ kọmíṣánná fún àwọn ọlọ́pàá ní ìpínlẹ̀ Kwara, Adékìmí Òjó, ó fi ìdí ìròyìn náà múlẹ̀ nílẹ̀ tá sì ní àwọn ń tọpinpin láti mọ̀rọ̀ àwọn ènìyàn tí wọ́n wà nínú ìkọlù ọ̀hún àtàwọn ènìyàn tí wọ́n ṣe iṣẹ́ láabi náà. Àwọn ọmọ ogun ilẹ̀ yìí náà tó ti gbárùkù ti àwọn àgbẹ̀ ní ìpínlẹ̀ Taraba gidi gan ni o. Wọ́n dáàbò bo àwọn àgbẹ̀ kúrò lọ́wọ́ àwọn agbébọn, wọ́n tún ṣekú pa àwọn agbébọn lásìkò tí wọ́n ṣe bẹ́ẹ̀ dáàbò bo àwọn àgbẹ̀ nínú oko wọn. Ẹ rántí pé lánàá láti mú ìròyìn náà wá wípé ní agbègbè Chanchanji ní ìjọba ìbílẹ̀ Takumu tí í ṣe ìpínlẹ̀ Taraba, ó ní àwọn ẹ̀ṣọ́ aláàbò ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ dúró tó tí wọ́n ti dúró tán pẹ̀lú àwọn àgbẹ̀ olóko nílẹ̀ tí wọ́n ní wọ́n ti gbọ́ awuyewuye wípé àwọn agbébọn kan wọ́n fẹ́ máa dí wọn lọ́wọ́ iṣẹ́ wọn láti lọ rèé dáko, ètí wọ́n sì ní àwọn ò ní fi àyè rẹ̀ sílẹ̀ láti má jẹ́ kí àwọn àgbẹ̀ kí wọ́n dáko bó ṣe tọ́ àti bí ó ṣe yẹ. Èyí ló wá fà á tí wọ́n fi wá gbárùkù ti àwọn àgbẹ̀ náà lórí ètò ààbò wọn. Ètò ṣẹlẹ̀ láti ọjọ́ 11 oṣù 12 ọdún tá a wà yìí ní nǹkan dédé aago 8 òwúrọ̀ ó kọjá ìṣẹ́jú 15 ni wọ́n ti ṣe ní àlẹ́ wípé ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí wọ́n ti ń dọdẹ àwọn oníṣẹ́ láabi agbébọn láti abúlé tó pè ní Demeva àti Sàbẹ̀ tó fi mọ́ Iyonga M àti Yongu pẹ̀lú abúlé tó pè ní Adigi tó fi mọ́ Npewe àti bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, gbogbo ẹ̀ ní ìpínlẹ̀ Taraba nílẹ̀ tí wọ́n sì ṣe ní àlẹ́ wípé wọ́n ṣọ́ àwọn àgbẹ̀ náà dáadáa tó ń kálukú wọ́n sì fi ń ṣiṣẹ́ òòjọ́ wọn. Àmọ́ o, níṣẹ́ náà gbúrò àwọn oníṣẹ́ láabi agbébọn ọ̀hún nínú gbótá ló wà ní Zambana ní ìpínlẹ̀ Taraba ọ̀hún, níbi tí wọ́n ti jọ kọjú ìjà síra wọn, níbi tí wọ́n sì ṣẹ́gun àwọn oníṣẹ́ láabi agbébọn náà, wọ́n ṣekú pa wọ́n. Èyí tí àwọn àgbẹ̀ sì dùn tó sì ń lu àwọn ikọ̀ ọmọ ogun lẹ̀ yìí lọ́gọ̀ọ́ ẹnu wípé ẹ ṣeun, ẹ kú àdúrótì. Èyí ló fà á táwọn náà fi láǹfààní láti máa tẹ̀síwájú nínú iṣẹ́ oko wọn. Bó bá lè máa rí báyìí láwọn apá ibi tó kù lórílẹ̀‐èdè Nàìjíríà, ó dájú wípé àlàáfíà yóò jọba. Kò sóhun tó ń jẹ́ ìṣekúpa àwọn ọmọlẹ́yìn Kristi tàbí mùsùlùmí kankan ní orílẹ̀-èdè Nàìjíríà o. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu dúró lórí ọ̀rọ̀ rẹ̀. Ó ní àwọn agbésùmọ̀mí náà domi àláfíà orílẹ̀-èdè Nàìjíríà láàmú. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ṣe àlàyé ọ̀rọ̀ yìí níbi ìpàgọ́ ọlọ́dọọdún fún ìjọ Nasrul Fatiu Society táwọn èèyàn tọ́pọ̀lọpọ̀ tá ń pè ní NASFAT ẹlẹ́kẹjọ irú rẹ̀ tó wáyé ní olúìlú ilẹ̀ tí ń ṣe Àbújá lánàá ọjọ́ 12 nínú oṣù 12 ọdún tá a wọ̀ yìí, èyí tí ẹni tó jẹ́ Attorney General tó yìí tún jẹ́ mínísítà tó ní sí ètò ìgbẹ́jọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà, èyí Lateef Fagbemi, tó sojú ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ibẹ̀ làárẹ̀ tí ń ṣe ní àlẹ́ wípé lórí ẹ̀sùn tí ìjọba orílẹ̀-èdè Amẹ́ríkà tó fi kàn wá lórílẹ̀-èdè Nàìjíríà wípé níṣe ni àwọn alákatakítí ẹ̀sìn wọ́n ṣekú pa àwọn ọmọlẹ́yìn Kristi ní orílẹ̀-èdè Nàìjíríà, ó ní irọ́ tó jìnnà sóòótọ́ ni o, torí gbogbo akitiyan níṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ń gbé láti pinwọ́ àwọn ènìyàn tí wọ́n domi àláfíà orílẹ̀-èdè Nàìjíríà láàmú. Nígbà tí wọ́n mọ̀ sí nàlẹ́ wípé àwọn agbésùmọ̀mí agbébọn náà ń sọsẹ́, wọn ò sì mẹ́nìkan lẹ́nu ọ̀wọ̀ lẹ́ni ọ̀wọ̀, níṣẹ́ ni wọ́n ń ṣekú pa mùsùlùmí tó tún ṣekú pa àwọn ọmọlẹ́yìn Kristi, ètí ìjọba yìí tó sì ti ń ṣakitiyan láti rí dájú wípé ó ń pinwọ́ gbogbo àwọn ènìyàn náà. Fún ìdí èyí, ó ní ẹ jẹ́ ká jìnnà sáwọn ìròyìn òfégè táwọn gbé káàkiri, ká sì rí dájú wípé a fi àyè sílẹ̀ fún àwọn alàgàtà láti orílẹ̀-èdè míì ká wá mọ dúnkokò mọ́ wa ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó yá, ní ìpínlẹ̀ Kwara, ọwọ́ ikọ̀ ọmọ ogun ilẹ̀ ti tẹ àwọn báńdíìtì mẹ́ta tán fi ọkọ̀ àwọn ẹ̀ṣọ́ aláàbò ṣe pàtírò káàkiri láti jí àwọn ènìyàn gbé ní ìpínlẹ̀ ọ̀hún. Ìròyìn eléyìí ló yani lẹ́nu tó sì tún ṣe ní kàyéfì pé bó ló tún ṣe jẹ́, bó làwọn agbébọn ṣe rí ọkọ̀ pàtírò àwọn ẹ̀ṣọ́ aláàbò ìbílẹ̀, bó náà ṣe rí gbà nídìí wọn tí wọ́n tún wá lórí láyà tí wọ́n gùn káàkiri ní ìjọba ìbílẹ̀ Ìfẹ́lódùn tí ń ṣe ìpínlẹ̀ Kwara. Àmọ́ báyìí, ọwọ́ àwọn ẹ̀ṣọ́ aláàbò ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí ó ti tẹ àwọn ènìyàn náà lásìkò tí wọ́n ń lo ọkọ̀ náà tó fi ń ṣe pàtírò ìtàn ni wọ́n fi ń bojú bíi ẹ̀ṣọ́ aláàbò tó sì fi ń ṣe ìkọlù sáwọn ènìyàn tó fi ń jí àwọn ènìyàn gbé ní ìpínlẹ̀ Kwara. Ọlọ́wọ́ bọ́tìnì wa wọ́n bá wa gbé wọlé ẹ̀bẹ̀ lábẹ́ kí ìkànnì YouTube kí wọ́n gbà á láàyè fún wa pẹ̀lú bí ojú fọ́nà ọ̀hún bó ṣe rí.
Wallahi ban taɓa kashe.
Yaushe kuka shigo nan?
Wallahi. Mun daɗe mu nan muke ai.
Kun daɗe a nan?
Muna nan ne mu.
To me ya kai ku can ya je ya baku mota?
Can Aiki ne muke yi da su.
Nan da wata 3, ka ce nan da wata 3. Wani irin aiki?
Patrol.
Daga nan ku je can ku yi patrol?
Eh.
Kwara State?
Wallahi.
Na fuel I dey put for una body o. Na fuel I dey put for your body. Na fuel I dey put for your body. Talk true now.
Wallahi.
Talk true, na fuel I dey put for your body.
Wallahi na the truth.
Talk true, make you no die. Na fuel I dey put for your body.
Ilorin government na give us this motor.
So the weapon you go give una?
Some of them na them na.
You dey look am, na fuel I dey put for her body.
Wallahi na from Abuja. Even you go Kogi here.
You go Abuja go collect the weapon?
Na dem give una rifle.
Babangida, yes.
Na for Abuja you go collect the rifle, abi na for Ilorin?
We collect am now. Our Ghana dem collect am.
Who be una?
How you take know say na from Abuja?
Me, I know because we dey with them. We go patrol.
Na fuel dey her body, I go put fire.
We go patrol how many times with them? We go patrol.
Ẹ káàbọ̀ padà. Ọwọ́ wájú ni ìròyìn tẹ̀ sí báyìí o. Ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí náà tún ti ṣe bẹ́ẹ̀ dóòlà ẹ̀mí ènìyàn mẹ́rin tó jí gbé kúrò lákàtà àwọn ajínigbé náà, tó sì ṣekú pa ajínigbé kan nínú àwọn ènìyàn ọ̀hún. Ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí lábẹ́ Operation Lafiya Jama'a ní ìpínlẹ̀ Plateau ni wọ́n tún ti ṣe àṣeyọrí o pẹ̀lú bá ṣe dóòlà ẹ̀mí ènìyàn mẹ́rin kúrò lákàtà àwọn oníṣẹ́ láabi ní abúlé tó pè ní Rimi, ìjọba ìbílẹ̀ Bàṣà ní ìpínlẹ̀ Plateau ní ọjọ́ 12 oṣù 12 ọdún tá a wà yìí, ní nǹkan bí déédéé aago 3 òru ó kù ìṣẹ́jú aago 3 òru ó kù ìṣẹ́jú 2 kí ó lù. Òní ìṣẹ̀lẹ̀ náà òní ó ṣẹlẹ̀ nílẹ̀ tí wọ́n sì ní àwọn ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí àtàwọn agbébọn ọ̀hún wọ́n jọ rọ̀jò ìbọn léra wọn lórí, wọ́n sì ṣekú pa ọyọ kan láàrin wọn kó tó di pé àwọn tó kù fara gbọ́ta. Wọ́n bẹ́ ẹsẹ̀ wọn sọ̀rọ̀ sàṣálà ṣe kojú máa ń rí bí gbogbo ara báyìí lóògùn rẹ̀ làwọn náà fi ọ̀rọ̀ náà ṣe náà bá júbẹ̀ ìwòrò sálọ tèfètèfè. Lẹ́yìn tí ìṣẹ̀lẹ̀ náà wáyé tán, ó ní wọ́n rí i wípé wọ́n ti ṣekú pa ọ̀kan lára àwọn agbébọn ọ̀hún, tó sì rí ìbọn AK-47 àti ọta àbọn àkàkà ìmọye tí wọ́n ti lò lákàtà wọn. Wọ́n sì dólẹ̀ àwọn mẹ́rẹ̀ẹ̀rin tájígbé náà sílẹ̀ láyọ̀ àti àlàáfíà. Àwọn ọdẹ ìpínlẹ̀ Yobe náà ṣe bẹbẹ ò, wọ́n gba ènìyàn tájígbé sílẹ̀, wọ́n tún ṣekú pa ẹni tó jẹ́ olórí àwọn agbébọn ní ìpínlẹ̀ ọ̀hún. Ẹ rántí pé lánàá la mú ìròyìn kan wá tó ṣe bẹ́ẹ̀ tó rú ni lójú, ṣùgbọ́n a ti ṣe bẹ́ẹ̀ wá ìdí òkodoro tán sì ti tẹ̀ mọ́lẹ̀ sí bí ìṣẹ̀lẹ̀ náà ṣe jẹ́ ní inú ìlú tó pè ní Kurumbuga ní abẹ́ Shamka ní ìjọba ìbílẹ̀ Fónù ní ìpínlẹ̀ Yobe. Ó ní ìṣẹ̀lẹ̀ náà ti wáyé níbi tá ti ní wọ́n ti jí Alhaji Babawuro tó jẹ́ Fúlàní, wọ́n ti jí gbé ní ọjọ́ 29 oṣù kọkànlá ọdún tá a wà nínú rẹ̀ yìí ní nǹkan dédé aago 2 òru ní ilé rẹ̀. Gẹ́gẹ́ bá ṣe ṣe lálẹ́ wípé àwọn agbébọn ọ̀hún ó ní wọ́n ti ń béèrè fún mílíọ̀nù lọ́nà 50 náírà lọ́wọ́ àwọn mọ̀lẹ́bí ẹni tó jẹ́ Fúlàní yìí. Bẹ́ẹ̀ náà sì sọ ọdún mọ̀ pé ìgbà karùn-ún rèé tí wọ́n jí Fúlàní ọ̀hún gbé, látàrí bá ṣe rí wípé ó ní owó lọ́wọ́ tó ti ń gbé tipẹ́tipẹ́, tó sì ti ń gbowó lọ́wọ́ àwọn mọ̀lẹ́bí rẹ̀. Èyí tó wá ṣe ètò ṣe tó ṣe bẹ́ẹ̀ tó bú wọn lọ́wọ́. Ó ní ètò ṣẹlẹ̀ ní àná òde yìí nílẹ̀ tí wọ́n ṣe ní àlẹ́ wípé àwọn ọlọ́pàá àti àjọ DSS wọ́n ti ṣe ìgbésẹ̀ lórí ọ̀rọ̀ ọ̀hún, lórí bí wọ́n ṣe ṣe bẹ́ẹ̀ dúnàdúrà pẹ̀lú àwọn agbébọn tí wọ́n ṣe bẹ́ẹ̀ jí Alhaji ọ̀hún gbé. Ṣùgbọ́n níṣe ni wọ́n ní àwọn ọlọ́dẹ ìbílẹ̀ làwọn náà ṣe bẹ́ẹ̀ ṣe bí ọmọ akin, tí wọ́n sì ní wọ́n dúnàdúrà pẹ̀lú àwọn agbébọn náà, tí wọ́n ti fẹnu kò sọ̀dúnrún sí mílíọ̀nù 7 náírà láti gbé kalẹ̀ fún wọn. Ṣùgbọ́n níṣe ni àwọn ọlọ́dẹ ìbílẹ̀ fi ọgbọ́n inú ṣe o, tí wọ́n sì tọpinpin àwọn ènìyàn náà di abúlé tó pè ní Sandi ní ìjọba ìbílẹ̀ Gùlání tí í ṣe ìpínlẹ̀ Yobe ọ̀hún ní nǹkan dédé aago 4:30 ìdájí ní ọjọ́ 11 oṣù kejìlá ọdún tá a wọ̀ yìí. Níṣẹ́ náà ṣekú pa ẹni tó jẹ́ olórí àwọn agbébọn ọ̀hún, Amadu Suwa, ẹni tó ṣe bẹ́ẹ̀ ṣáájú àwọn agbébọn pẹ̀lú ọlọ́wọ́ ọ̀tún rẹ̀ Muhammadu Bello tó ń fi ara pa. Gẹ́gẹ́ bí ìròyìn tá a ti wá mú wá tá a tan ìmọ́lẹ̀ sí, ó ní àlàyé tí wọ́n ṣe wípé àwọn aráàlú ni wọ́n ṣe ikú pa, ṣùgbọ́n wọ́n ti padà fìdí ìròyìn náà múlẹ̀ pé wọ́n kì í ṣe aráàlú o. Nínú ètí wọ́n ṣe àfihàn fọ́nrán níbi tí wọ́n kó àwọn ènìyàn tó bá jí gbé sí, èyí tá a ṣe àfihàn fọ́nrán ọ̀hún náà fún wa tí ó máa ṣe ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé nípa ìròyìn náà. Ó náà nífẹ̀ẹ́ wa máa ṣe ẹnu mi ní dédé síbi tí kì í ní wípé ṣe ọlọ́bẹ̀ iṣẹ́ yìí tẹ́ bá wa jẹ́ ẹ̀kú àìbínú títí dìgbà tá àtúnjọ máa pàdé lórí ìkànnì ALF Yorùbá TV tá a wà yìí. Ire, ayọ̀ àti ìdùnnú láàfin máa pàdé láṣẹ lọ́wọ́ Elédùmarè. Ó dàbọ̀ fún tàkókò yìí o.
ALF Yorùbá TV. ALF Yorùbá TV. ALF Yorùbá TV.
Yorùbá TV. ALF Yorùbá TV. ALF Yorùbá TV.